O fucking mad. Ṣé o mojú ọ̀dáyọ̀ mọ̀ ni? Ṣé èmi ló ń bá dún obìnrin?
Èmi àti òòjọ́ dúró ní.
Èmi àti ọjọ́ do anything, àbí? O fẹ́ sọ fún mi pé o mọ̀ lẹ́wà, àbí?
So ọ̀rọ̀ lẹ́wà ni wọ́n gbà bí ẹni about. Well, it's alright, ó bọ́ sọ́mọ́ fún ẹ.
Guess what, boy? Ikú lórí ẹ̀.
Well, gbà tí ó jẹ́ pé o ní nǹkan kan tó wà tangible láti sọ, I think I should not waste my time.
Okay? Boy, if you move an inch out of my sight, you're a dead man.
Ṣe ti gbọ́n pa èyí kò máa lé ọ̀rọ̀ ayé kò lè kádàrá ní ẹbí ló mú ní rìnrìn àjò tí ó yé ni. Kádàrá ní ẹbí rẹ̀ ọ́, kádàrá ní ẹbí rẹ̀ ọ́, kádàrá ní ẹbí. Ọmọ wa yé tá ń gbé, ìfẹ́ ló so gbogbo wa pọ̀ láyé. Jẹ́ ti gbọ́ kẹ́yà gbọ́ ọ̀rọ̀ yìí rújú o. Àdúrà ní ẹ gbà o, àdúrà ní gbà o. Ekun kọ péré, ó ń kabàjà, àfàmàwò márùn tí o gbọ́dọ̀ wí ìfẹ́ nìkan kan. Ọ̀rọ̀ ìfẹ́ ju bá ṣe rò lọ. Ọ̀rọ̀ ìfẹ́ ju bá ṣe rò lọ. Kádàrá.
Títọ̀ à ewu oorun wo ewu ló ń sùn táìmù yìí? Wà wàhálà ti wà o. Wọ́n pè mí láti káwọ̀ sínsìn, wọ́n ní pé Gabriel ti báyọ̀ jà. Kò sí kó báyọ̀ jà lásán, wọ́n ní kó fọ́ ọkàn mọ́ ẹnìyẹn lórí pé ẹnìyẹn faint, wọ́n dẹ̀ ti mú lọ sí police station.
Báwo ló wọ́n ṣe ń ṣe báyìí náà? Ṣé ó yẹ kó máa jà ní?
Kò yé mi náà, ṣé ìjà ló kù ní ọ̀rọ̀ ẹ̀sìn báyìí? Àbí irú wàhálà òun gbogbo ilé? Ah.
Station ló gbé lọ?
Ó dà pé wọ́n ní station tó wà very close to car wash yẹn náà ni.
Kí ló máa ṣe báyìí?
Máa lọ bẹ̀ ni. Ẹ náà. Jọ̀ọ́ má bínú, ìlú wo ló dé tí mo fi jí ẹ yẹn? Dubai àbí? Mo jára kí ẹ. Bọ̀bọ̀ wọ bàtà kó já lọ jọ, kó já lọ bá twin brother ẹ tó dáràn.
Ká lọ síbẹ̀.
A máa lọ bẹ̀ náà. Bọ̀bọ̀ ìdílé, ah, jẹ́ ká lọ, jẹ́ kí bàtà jábọ́ lẹ́sẹ̀ yìí.
Ọ̀rọ̀ ìfẹ́ ju bá ṣe rò lọ. Ọ̀rọ̀ ìfẹ́ ju bá ṣe rò lọ. Kádàrá ṣàgbà ẹ̀dá. Kádàrá mi lókun. Ìmọ̀lẹ̀ ló wà kiri. Ìfẹ́ dúró fẹ́ sọ̀rọ̀. Kádàrá mi ó wẹ́ ní dáadáa dúró. Ọ̀rọ̀ yìí wọnú ara wọn ni. Àṣírí láyé tá ń gbé, tá ń gbé tí ó yẹ nìkan kan ká máa bá ń bọ̀ o. Ọmọ wa gbé.
Ọjọ́ wo ló tó fẹ́ já mi? Ní sẹ́ńtúrì tàwa, ó tún ti kó owó fẹ́ lọ kó fún bíi. Ìwọ gbowó lọ́wọ́ ọkùnrin mọ́ kó fún wọn ni. Ọ̀gá jọ, kí ni contribution bí yìí?
Ẹ ṣ ṣ ṣ, kí ló ṣẹlẹ̀? Kí ló dé náà? Kí ló tó fi máa gbé ilé ayé mi fún mi? Ṣé àwọn ló lówó ni? Ṣé kúkì mi ni? Ẹ tó bá wù mí ni máa kọ fún. Because o gbọ́rọ̀ mi sórí ìsìn òpá àtẹ̀yà ni. Ó ti ń pọ̀ jù o. Mind your business. Ó ti ń pọ̀ jù gidigidi. Má mú bí mi o.
Mo ní kí ló kàn mí ọ̀rọ̀ má fìgbà mi dá sí abúlé lẹ́kọ̀ọ́ tí ó pọ̀ jù. Ṣèbó ọ̀rẹ́ mi ní Dásọ́lá. Ṣé màá wá ní kò tó lẹ̀ màá ní kọ́rẹ́ mi lọ kó sínú ẹ̀ ni? Ọ̀rẹ́ mi ní ìnà àánú ọ̀rẹ́ mi máa ṣe mí o. Tá a bá dẹ̀ rí, kò tó sí mi, kò tí fẹ́ mi, ọ̀rẹ́ lásán là ń ṣe, ọ̀rẹ́ kìíní kan ni, mo kàn like ẹ ní, ó kàn like mi ni. Ọlọ́run má jẹ́ kí Dásọ́lá kó fi ìkàbámọ̀ sẹ́nu báyìí kó dìbò.
Ìjọ tó bá ti tẹ ṣọ́ọ̀bù ẹ̀ kó ṣe fi tiẹ̀ ṣe tiẹ̀, oníkálukú àbí tiẹ̀ lára màá ní máa fílẹ̀ láìpẹ́ ló máa ń lè.
Àmàwò márùn tí o gbọ́dọ̀ wí ìfẹ́ nìkan kan. Ọ̀rọ̀ ìfẹ́ ju bá ṣe rò lọ.
Àmì tí ẹ bá tẹ̀ máa ṣe nǹkan, wàá máa rò pé okay, tí some consequences ẹ̀ bá délẹ̀ o, ṣé mo ready at face ẹ̀? Ká ní pé mo act fast ni, ṣé o mọ̀ pé nǹkan tó ṣe yẹn ó lè gbé ẹ, ó lè bára ẹ níbi àìlérò ṣá?
Wo, máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kó dẹ̀ dúpẹ́ lọ́wọ́ orí ẹ tí o máa ń ṣe ti bí yìí ni. Nǹkan tá à ń sọ ẹ̀kọ́ làbá máa sọ o. Àwọn people yẹn ready láti bá ẹ ṣe ẹjọ́ gidi, wọ́n lè bá ẹ fà gidi. Tí o máa ń ṣe ti tí o máa ń ṣe ti bí yìí.
No, no, no be my fault na. No be my fault.
Ọmọ.
The guy frustrated me as in most calm, calm, calm.
The guy frustrated you.
I swear down, you know.
The guy frustrated you. Why no tell them that for police station so that wọ́n á balẹ̀ grant them bail? Kí ló ń sọ lẹ́nu náà?
Ẹ wo, Ọlọ́run ló yọ ẹ ṣá. Problem tẹ nìyẹn, good for you. Wà bí ìwọ ló mọ ogun yẹn o.
I swear down. That won't happen again. I swear down, I promise.
Wà kí ló tí everywhere kàn tẹ̀ dry lé ní báyìí?
Àlọ́.
Ó dá ìtọ̀ yanyan. Kódà èmi gan mo ti Jones.
Àmọ́ tí wà kó káàdì tó wà lọ́wọ́ ẹ̀ jáde, jẹ́ ká ṣe tó wà lọ́wọ́.
Èló ló wà lọ́wọ́ ẹ̀ mẹ́ẹ̀?
Kó káàdì jáde.
Mi lọ ẹ̀gún owó ńlá mo fẹ́ mi fẹ́ kí ló.
Ẹrù jáde tí ń lọ́ngẹ̀.
Ayé má máa ṣohun ìkọ̀kọ̀ kan.
Lóòótọ́ ni, ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, òun náà lẹ́nì kejì ẹ̀ bọ́ ọkùnrin ní bí yìí.
Ẹ̀dá ayé
Ọkùnrin ní bí yìí náà, bí yìí náà ní láti ṣe bí ọkùnrin. Àbí tẹ̀yin méjèèjì bá lè tà fẹ́ra yín sílé ńkọ́?
Ẹ máa gbà mí lọ́wọ́ Tinúọlá, ṣó fowó elépo sétí ni? I've said it a million and one times. Èmi àti bí yóò lọ́rọ̀ àjọsọpá fẹ́ fẹ́ra wa. We are just friends. Ó dẹ̀ ń tẹnu mọ́ fẹ́ra yín fẹ́ra yín.
Oh, just friends. Babe, not in your side anymore. Friendship yẹn kò sí lọ́dọ̀ ẹ̀ mọ́ rárá rárá. Owó máa better kó tètè jẹ́ kó mọ mind ẹ̀ kó tó di pé ó máa late. Ṣé jẹ́ kí n sọ kankan fún ẹ? Kọ́kùnrin rí jò, kóbìnrin pa, kéjò ṣá máa ti escape. Ah, ah, since táwọn ọkùnrin like wa tán wá bá wa, kò sí big deal táwọn náà bá like wọn tá a bá sọ fún wọn.
ẹnu ni ó torí tẹ̀sán bàbá dé àṣeni ní kàyéfì o ẹni gbẹ̀yìn rí o
A jẹ́ pé wàhálà wà nìyẹn.
Wàhálà mi.
ohun tó ní kò.
Because èmi ò rí bẹ́ẹ̀ now. We're just best of friends.
Ojú tí wọ́n fi rí nìyẹn àbí?
Kò ń ṣe bójú tèmi fi rí, bó ṣe wà nìyẹn.
Ok, bó ṣe wà nìyẹn, mo ti gbọ́. Ojú tí wọ́n fi rí, ìwọ rí yín bí ọ̀rẹ́, bọ̀ ojú tèmi fi ń wo ọmọ yẹn, ọmọ yẹn ò mọ ẹ bí ọ̀rẹ́ lásán. Dàpọ̀ ọmọ yẹn wà in love pẹ̀lú ẹ.
Yes, and I love her too. I mean, counting like of all the people tí mo love jù nílé ayé mi lẹ́yìn mọ̀mísí mi, yes, Dasola could come next.
Àbọ̀ dídìrín lélẹ́yìí ni àti pé ah ooo,
But don't get me wrong, we're nothing. Kò wá ṣe bíi pé fífẹ́, we're just friends.
kí ni mò ń sọ, kí ló ń sọ? Ẹ̀yin jo ọmọ nífẹ̀ẹ́ bí èèyàn tẹ́jọ́ máa fẹ́ra yín tó bá sọ̀rọ̀ pé after my mom, ìgbà ló tó fẹ́ gbọ́ná. Ṣé ọ̀rọ̀ kí ẹ̀ sọ̀rọ̀ kò tún yí ẹ mọ́?
Mr. Oga, John torí Ọlọ́run gbé yẹn ti sẹ́gbẹ́ kan.
Problem tẹ̀tẹ̀ ni ìwọ ló lọ yọ tó tọ̀yọ́ bọ̀, mi ò rí inú ẹ.
We're nothing but friends and we're cool like that.
Ìwọ ló mọ̀. Ẹ pẹ̀lẹ́, Ẹ happy friendship.
Ṣùgbọ́n, yes, thank you.
Bro.
Ṣé o rí notice pé car wash recently ọjà ò yá bí ti tẹ́lẹ̀?
Bọ̀dá bíi.
Yes, Uncle Femi.
Ok, fine. Ẹni iṣẹ́ mi tẹ́fẹ́ fún wa? No. Àbí ṣé kò better ju ká máa yọ, ká máa yọ, bá ṣe máa ń yọ, ṣé kò better ju ká bá ṣe máa ń yọ tẹ́lẹ̀ lọ?
Well, true, true, true. It can only be better.
Ẹ wá jọ bá mi yọ kíní mi mọ̀ nǹkan tó gún mi mẹ́.
Bí kọ́nà tó dọ̀tí yẹn kí ni bẹ̀ yọ kí ni Ẹ̀hẹ́ wo òṣìṣẹ́ ń car wash wo bí kọ́nà ṣe dọ̀tí.
Ìkan náà tèmi dọ̀tí. Àdé tí yẹn lẹ́nu.
Fífi lẹ́jọ́.
Ọ̀dẹ́.
Ọwọ́ bó ṣe wẹ́, ọwọ́ bó wẹ́ bí ọwọ́ dàbí ọwọ́ obìnrin.
Ok, wọ́wọ́ mi, wọ́wọ́ tọmọ wù tọmọ trip ní UI.
Owó ẹ̀ ṣe rí bẹ́ẹ̀.
Ìwọ gan àyà filẹ̀, ìwọ gan fọ́ ọ̀dẹ̀.
Ọwọ́ ti wẹ́.
Aláyé ló wà tàbí ìfẹ́ nu gbà.
Ọgbà jẹ̀bọ̀n o, má ṣe lójú máa mọ́ o, padà wá tún lálá tó rùn pé o
Abdullahi. Daidai Alhaji. Ya gida? To.
Daddy.
ilẹ̀ lọ.
I'll call you back, okay?
Daddy, mo ti ṣetán, mo ti fẹ́ máa lọ.
Yeah. Ọmọlẹ́wà.
Sir.
Ṣé o mọ̀ wípé ẹni tó bá ní orúkọ ní àbùkù máa ń wá kiri?
Yeah.
Daddy, ẹ̀yin náà mọ̀ mí, ẹ mọ̀ nǹkan tí mo lè ṣe. Ṣe rí ibi tí wọ́n bá fi iyọ̀ mi sí, ibẹ̀ ló máa ń ṣu mi sí. And ẹran tó léegun tẹ́ ń wò yẹn, mi ò kí ń jẹ ẹ̀. Trust me, I will represent you very well wherever I go to. Okay, Daddy, mo ti ń lọ.
Take good care of yourself.
I will definitely. Love you, Dad.
Love you too.
Kádàrá ṣàgbà ẹ̀dá, kádàrá mi lóko, ìmọ̀lẹ̀ ló wà kiri.
See you later, Daddy.
Ìfẹ́ dúró fẹ́ sọ̀rọ̀, kádàrá mi ó wá ẹni dáadáa dúró.
You and I know that you
Ọ̀rọ̀ yìí wọnú ara wọn ni. Àṣírí láyé tá ń gbé, tá ń gbé tí ó yẹ nìkan.
Yeah, ṣe ṣe See what I want you to understand here. Ṣòrí iṣẹ́ ni. Iṣẹ́ lè jẹ́ ká lágbára mi mọ̀ gbàlejò one day. I've been very busy.
Here you go again. You've been very busy. You've always been very busy. Why?
Babes, o ní láti calm down. Ní sùúrù pẹ̀lú ẹ̀ náà. Ó ṣàgbọ́n nǹkan tó sọ. Ó lóun busy. Ó ní láti ṣiṣẹ́ ọkùnrin. So a lè kówó jọ kó lè fi tọ́jú ẹ̀. Ó dẹ̀ mọ̀ pé owó la fi ń ṣọkọ obìnrin. And you, George, kí ló ṣẹlẹ̀ gangan? Ṣé o mọ̀ pé àwa obìnrin a need kọkùnrin máa fún wa láttention ni? Kókó gbogbo owó ilé ayé yìí fún wa. Tó o bá fún wa láttention, tá dẹ̀ réyàn kan tó kọ̀ rọra ń fún wa ní little attention, a máa máa gbọ̀n tẹ́lẹ̀ ni.
Tell him.
Ah, you be my guy o, mi lè ṣí fún ẹ o.
And for that level, attention ò ní nǹkan méjì náà, mo lè máa ń gbìyànjú lórí àyà àdúgbò mi kí n gbìyànjú lórí àyà. No, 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 no.
Torí pọ̀ èmi wà bí àbí.
No, no, but normal, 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 normal. Ṣé mi máa fún attention? Sọ tó ṣé mo máa fún attention?
Don't let me even answer that right now. Lójú third party. Ṣùgbọ́n.
Oh, okay. So this is okay. Hey, hey. Can I make you a promise?
What promise?
Lójú third party, according to you.
Ọlọ́pàá yẹn.
I promise to make it up to you. Hmm? What you gonna kiss your baby? Kiss your baby.
You're always doing this. Ṣé you know? Oh, more now. You're always doing this.
Yes, when you come on, get me trip to now.
Actually, George, mo rí báàgì kan tí mo like níbí.
Kí ni? Kí ló ṣe? Kí ló ṣe?
Wait, no, kò tó lọ gbé bá kankan.
Sit down, Joe.
Ẹ jẹ́ kó bẹ́ẹ̀ dúró dúró, jẹ́ kó bẹ́ẹ̀ gẹ̀ẹ́tì kan. Kékeré.
Ọ̀rọ̀ ayé jọ kò yé mi, kò yé wọ.
Ṣé mi àìwo ni èwo ni bá àìwo ni àwa ẹ láìpẹ́ bá fẹ́ fa wèrè mọ́ èwo ni.
Àlàyé wọn ti jẹ mí, bàbá fún mi lọ́rùn bí o.
Wá Ọ̀gbẹ́ni má lọ bá ọmọ Ìbàdàn lèmi sóun wá mi.
Hey, come back here. Are you crazy? Come back here. If you move. Hey, get up, get up. Are you doing here? Come back here.
Ọ̀gá farabalẹ̀ náà, àkàndá. Àlàyé máa gbowó náà.
Ẹ wò, ẹ jọ̀ọ́ sá, kò kí n ṣe pé wọ́n ń ta tẹ́tẹ́ o. Ibi tẹ́tí rí wọn yẹn, ibi iṣẹ́ wọn ni, wọ́n kàn ń ṣeré ọwọ́ tí wọn ni.
Ibi iṣẹ́ wọn níbi tá a ti rí wọn yẹn. Madam, wọ́n ní ẹni tí a bá bá a pa lọ́wọ́ ẹ̀, òun ló yá. Ṣe gbọ́? Ṣe rí níbi tí a ti kó wọn yẹn? Mọ́tò kan náà ń fọ̀ ń bẹ̀ yẹn o. Wọn ò dẹ́ ń ṣeré ọwọ́ ń bẹ̀. Tẹ́tẹ́ ni wọ́n ń ta ńgbà tá a kó wọn. And sport yẹn, this is not the first time tá a ti máa ń lọ bẹ̀ yẹn, tá a ti máa ń rí wọn bẹ̀. That same spot tá a ti rí wọn yẹn, wọ́n ti pààyàn síbẹ̀ yẹn rí. So èmi ò wá mọ orin tẹ́ fẹ́ kọ sí yẹn báyìí.
Gbogbo nǹkan tẹ́ ń sọ náà ló yé mi. Ẹ wò, ẹ kò ṣá, ẹ má bínú, ẹ kàn help mi.
Madam, ọ̀rọ̀ má bínú kọ́ lélẹ̀. Ṣó ti yé yín? Ọ̀rọ̀ má bínú kọ́ lélẹ̀ rárá. Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó ti dé ọ̀dọ̀ àwọn ọ̀gá mi lókè. Ó ti wà lókè. Ọ̀rọ̀ dẹ̀ ti dọ̀rọ̀ àkùkọ bàbá mi kan láéláé. Àkùkọ bàbá mi kan láéláé. Wọ́n ní owó ló máa ń jẹ, kì í jàgbàdo. So ọ̀rọ̀ mi, mo rò pé gbogbo àṣà mi yẹn ó ti yé yín.
Ó yé mi sá, àmọ́ mi nǹkan mọ̀nà tí màá gbé gbà tí èèyàn mẹ́ta fi dúró méjì méjì ni.
Dé.
Ìfẹ́ mi, ìfẹ́ mi sí ẹ.
Tó bá ń pèèyàn lábùkù, èèyàn náà máa ń pa fún ẹ̀ mọ́ ni o. Bí yìí lọ so ewé agbéjẹmọ́wọ́ o.
Mi ò ṣe nǹkan kan náà.
Ọkọ̀ kò mi mọ́ rógà lásán ni. I mean, ṣé mo lè parọ́ fún ẹ ni? Mi ò lè parọ́ fún ẹ náà.
Ìwọ náà gbọ́ nǹkan tó ń sọ. Báwo náà ṣe ní kú ẹ mọ́ wọn ìgbà tó jí láàárọ̀ kùtùkùtù tó ń lọ ta tẹ́tẹ́, kí ló expect kan feel?
Kọ̀kọ́ ṣàlèyàn máa ṣe. Kọ́kọ́ ni máa ṣe. Bá tí mo ti wáṣẹ́ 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 tí mi ò ríṣẹ́, tí kò bá ń ṣe èjìká tiẹ̀, ṣé o rò bóyá ọrùn yìí kò ní ti wọ̀ mí ni? Igbó tiẹ̀ ní lọ́rùn rárá gan.
Ó máa ní sùúrù ni. Ojú tó bá máa là á rí ìyọnu.
Kí lè yà tètè la ní o. Ìtọ́jú pé kí ìyọnu yẹn kó máa fọ́ mi lójú, kí n bá lè rojú ráàyè gbádùn owó náà ìgbà tó bá dé o. Honestly, I'm getting tired.
Ẹni ìfẹ́ ni ẹ. Ìfẹ́ mi nífẹ́ mi sí ẹ. Àmọ́ a nífẹ̀ẹ́ ara wa.
Um,
Àmọ́ bí tìfẹ́ tinú
gbogbo certificate ló dẹ̀ wà okay o.
Wow. Thank you, sir.
But qualifications yìí ti pọ̀jù fún nǹkan tá a need bí ẹni tó kàn ní school cert lásán la need.
Ẹ sá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, Ọlọ́run ní bá dada yín jẹ́. Ẹ jọ̀ọ́ kí ọwọ́ kan má dilẹ̀ àti máa lọ sẹ́nu ní ebi ń pa mí. Ẹ fún mi níṣẹ́ without certificate, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mo wà desperate fún iṣẹ́ yìí gan, ẹ jọ̀ọ́.
Ṣé o fẹ́ gbàjẹ́ lẹ́nu mi ni? Mr. Maoya, leave. Leave! Ah!
Ẹ sá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, Ọlọ́run ní bá dada yín jẹ́.
Ṣé kó fi lè gbàjẹ́ lẹ́nu mi ni?
Ah, rárá sá.
Mr. Maoya, gbà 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 gbà.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Dìde, má lọ, má lọ. Mr. Ma máa pe security sí ẹ o. Ah! Abẹ́ wo máa ẹ máa wo bọ́ọ̀ yìí ni. Ah! Èmi tó jẹ́ wípé ND lásán ni mo fi ń kó wọn lómi jẹ́ ń bí. Kíyàn kan wá gbé HND dé, ó fẹ́ lé mi dì ìjókòó mi, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ah! Ọmọ mi sì ti wọ́ òkè. Ta ló ní ó mú certificate gan wá? Tẹ̀ bá ọ, Ọlọ́run yọ mí.
tinú kan. Ìfẹ́ ni ìfẹ́ mi sí ẹ. Mi ò lè fi ẹ́ ṣeré láyé tí mo wá o.
You're always like that, ṣe bí wà mí.
Ìfẹ́ mi tí ẹ kò lábàwọ́n. Èmi ló kú yẹ o. Ìfẹ́ mi sí ẹ. Ìfẹ́ ni ìfẹ́ mi sí ẹ.
Hope you're good. Huh?
Yeah, I am.
Welcome, ma.
How are you?
Fine.
Kí ló fẹ́? What do you care for?
Well, anything will be fine.
In our dictionary, anything means nothing.
Tell him. So what do you want?
In that case, energy drink will be fine.
Okay.
All right. Get that for him and get my usual, and as well as.
All right, ma.
All right, ma.
Thank you.
Just feel free, huh?
Sir.
Just be yourself.
Be yourself. Feel free.
Be yourself.
Ah, ẹ káàbọ̀ ma. Yes ma. Ah, ọ̀gá ńkọ́?
Ọ̀gá wa, wọ́n wà okay. And hope there's no complaint.
Ah, kò sí problem kankan ma.
All right, good. You can go.
Ah, ẹ lè sure pé kò sí problem kankan ma?
What's he saying? You can go.
Ẹ sure.
Mm-hmm. What's wrong with him?
Are you confused?
Yeah, I thought he was in charge, like he's the alpha and omega here.
Má jẹ́ kí yẹn yà ẹ́ lẹ́nu jàre. Daddy lẹ́wà ló ní lounge yìí.
Oh, really?
Mm-hmm.
Mm-hmm.
It's for my dad and literally mine.
Wow. Yeah, true, true. It's good to know.
Where is this girl?
Oh, babes. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ George mo tún fẹ́ bá ẹ sọ. Kí ló dé? Kí ni bọ̀bọ́ yẹn ṣe fún ẹ? Why tó ń treat ẹ bẹ́ẹ̀ yẹn? I understand the fact that kò kí ń fún ẹ láttention. But at the same time, ó yẹ kó mọ̀ pé young, handsome, cool-headed guy bẹ́ẹ̀ yẹn, ó wọ́n, ó wọ́n lóde, I won't lie to you. Ó wọ́n.
Fisayo, Mo mọ̀ pé o wà concerned ló ṣe ń disturb mi tó ń sọ gbogbo nǹkan tó ń sọ yìí. But babe, you need to understand my own side of this story. This guy doesn't give me attention. Wait, okay, obìnrin náà nìyẹn now. And you know what it means when a lady complains of attention? Like, he literally doesn't have my time. Okay, you were talking about money the other day. Ṣé owó ni gbogbo nǹkan ni? I have more than enough money. Mi ò broke, and you know that very well.
Babes.
So, please, enough of judge, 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 please.
Babes, hold Hold on. Just calm down. Sórí pẹ̀lẹ́ tó ń wò yẹn, ó lákọ ó lábọ̀. Ẹni tó bá dẹ̀ fẹ́ jẹ inú àpáta, kò kí ń wọ ẹnu àáké. Bọ̀bọ́ yìí, òun náà ní láti ṣiṣẹ́ kó lówó lọ́wọ́. Nǹkan tó lè fi jọ́ ọmọkùnrin nìyẹn.
Oh, okay.
Do you understand?
Okay.
Nǹkan tó lè fi jọ́ ọmọkùnrin nìyẹn.
All right.
Okay, tó bá yẹn pé ọ̀lẹ kan tí kò níṣẹ́ lọ, mo mọ̀ pé olówó, I know you are loaded. Fine. But at the same time, ṣé o fẹ́ fẹ́ni tó yẹn pé wọ́n ló máa bọ̀ ni? No, now.
I don't care.
You don't care?
Yeah. All I need is attention. You're always talking about, òun náà máa lówó, òun náà máa ṣe kí. Like, wait. Ah, why you? You know what? I am tired of talking about George right now. Please, can you just change the topic? Please, can we just talk about something else?
Ọmọ.
Please.
Kó kàn lọ jẹ́rú èmi ni George yẹn bọ́ sí lọ́wọ́. Ṣé o rí pé bọ̀bọ́ yẹn ó ga, kó dúdú, kó sì gbọ̀nlẹ̀ bẹ́ẹ̀ yẹn, tó tún wá lówó lọ́wọ́? Ha! Baby, sórí attention yẹn, ó máa fún mi láttention later.
Okay.
Ó gbórin tí Davido kọ ni, ó ní love is sweet o. When money enter, love is sweeter. Ah ah, orí Davido pé ẹ̀kọ̀kan ṣe pórí ẹ̀ yìí now.
Ní sùúrù. Aunty musician, Mrs. Davido. Gbogbo nǹkan tó ti ń sọ yìí, ó yà mí lẹ́nu ṣá. So, are you trying to tell me that you've been tripping for this guy?
No, no.
No wonder you've been disturbing me.
Babes, I disagree.
Hey, wait, wait, wait.
Ṣé máa embarrass
What I want to tell you right now is that if you have feelings for him, you have his number. In fact, jẹ́ kí n tiẹ̀ park náà kí n explain for you. O ní nọ́mbà ẹ̀, o mọ ilé ẹ̀, o dẹ̀ tún mọ shop ẹ̀. So I feel you should just go and sort him out.
God, someone is jealous. Someone is jealous. I know you love him. You still love him.
You know what? Just shut the fuck up. You're not making sense. I don't want to talk about this guy again.
For real?
Like, Again. I do not want to talk about him again.
Like, seriously?
I do not want to talk about him again.
You.
Ìfẹ́ ló so lé ayé ro. Ó rújú o.
Honestly, mi ò tí ì rí ojú tẹ̀ rí.
Ó yá kíákíá.
For real, because mo kàn máa ń gbọ́ wípé wọ́n máa ń sọ pé obìnrin máa ń toast ọkùnrin. I never believed it, not until èní. Yes. Bam. The girl don't carry phone. She don't make calls. Yes. Well, believe it or not, I have a job now.
Are you serious?
Yes.
Anyway, o ti fẹ́ fẹ́ ọmọ olówó nìyẹn o, àbí?
Come on, don't get me wrong here. You understand? I'm not a gold digger. Yes. Of course, come on. Kò ń ṣe owó ọwọ́ ẹ̀ ni mo fọ́ fún o.
Kí ló wá fọ́ fún?
You see, there's something about this girl. I mean, she's so calm. She's so homely. I mean, irú obìnrin tí ó lè jọ ro future prospects pọ̀ ni. You know.
Okay. You like her?
Of course, I do like her.
Are you sure?
Come on. So, okay, jẹ́ n fi girl yẹn, jẹ́ n fi compare èèyàn kan tí a jọ mọ̀ pọ̀. Okay, yeah, mo ní láti ronú jìnnà. Irú ọmọ bíi Dasola ni. Yes.
Dasola?
Yes, she's yeah, you know, Dasola is calm too. You know, I mean, I tell you, man, she's a good one.
Anyway, tó bá jẹ́ pé irú ọmọ bíi Dasola ni, táwa dẹ̀ ń sọ fún ẹ látọjọ́ yìí, mo fọwọ́ sí.
So that means it's a go for you.
No, it's a go, it's a go.
Thanks, bro. Appreciate it, man. Appreciate it so much.
Ó ti pẹ́ gan-an. Èmi mọ̀ kò ti pẹ́.
Ṣé madam ti pè mí ṣá?
Madam ti bèrè ẹ̀, ó ti pẹ́ gan. Àti pé báwo ló ṣe ṣe gan tí Désọlá ṣàjẹ̀dẹ̀ nígbà yìí?
Mo máa ń ìbéèrè lọ sí orí wà lójú tó lè mú
Okay. Kí ló ṣe ẹ́? Ìwọ náà ní ìdúró de kọ́ bá mi bẹ̀rẹ̀ lọ́wọ́ tó lè ṣe látàrọ̀
Babe, kí ló ṣe ẹ́? Ṣé òun ẹ̀mí? So wọ́n sọ fún mi sí pé mi mọ̀ bá tí nǹkan bá ṣe àti bá tí nǹkan ṣe Dásọ́lá bá mi sọ̀rọ̀.
Ẹ̀dá fáyé.
Tí mi ò wà òkè rárá o. Kí ló ṣe ẹ́?
Kádàrá ní sọ̀rọ̀ ẹ̀dá káyé.
Please.
Jẹ́ kí n sọ̀rọ̀ lọ.
Not with me.
Oúnjẹ
One other girl dé ọkọ̀ báyìí. Irọ́ ni o.
òun ní fẹ́dá mọ̀ láyé.
Ẹ jọ̀ọ́, ṣé mo fẹ́ máa parọ́ fún yín?
Kádàrá níṣẹ́.
So I guess you had a swell time. Are you sure?
Yeah.
Anytime you want to see me, you know I'm always yours. And oh, that's a
Àmọ́ a nífẹ̀ẹ́ ara wa. Àmọ́ bí ti fẹ́ tinú kan.
What?
Babe, just give me a minute, all right? I'll be back. I'll be right back. Just wait right there.
Ìfẹ́ ni ìfẹ́ mi sí ẹ.
Please, just a minute, please, huh? That's all.
Mi ò lè fi ẹ́ ṣeré láyé tí mo wá o.
Dasola now. Dasola, why you like this? Dasola, Dasola.
Ìfẹ́ mi
Dasola, at least just Dasola, Dasola, come on.
tí ẹ kò lábọ̀.
Please don't she buy now.
Fi mí sílẹ̀, just padà lọ báyàwó ẹ̀.
Dasola, I thought we already talked about all this. I mean, you don't need this.
Talked about all what? Now you're beginning to sound bí ẹni pé ẹ̀jẹ̀ kan ló ń ràn nínú veins ẹ̀. Why did you have to toy with my emotions like that?
Excuse me, emotions? How?
Okay, I know we are just friends and all that, but I'm beginning to see this beyond friendship. I was beginning to see a future in our relationship.
That's honestly, this is actually catching me off guard because èmi ò ever for minutes wípé o lè ever ní feelings for me now.
Oh, ever roll for a minute.
Yes.
Be how long have you known me for?
Oh.
So, láti ọdún yìí, láti ìgbà tèmi àti ẹ ti mọ́ra, you mean you don't feel a thing for me? You don't have an answer to that. Never mind, I'll just leave.
No. You don't have to. It's okay. Just calm down. Ṣùgbọ́n just relax, okay? I mean, we'll sort things out. All right?
Ìfẹ́ ni ìfẹ́ mi sí ẹ. Ìfẹ́ ni ìfẹ́ ni ẹ. Ìfẹ́ mi ni ìfẹ́ mi sí ẹ. Àmọ́ a nífẹ̀ẹ́ ara wa. Àmọ́ bí ti fẹ́ tinú kan. Ìfẹ́ ni ìfẹ́ mi sí ẹ.
Babe, ọ̀rẹ́ lásán ni wá.
Láyé tí mo wá.
Are you sure?
Of course. I have no reason whatsoever to lie. I mean, kí ni mo fẹ́ parọ́ fún? Look, I'm sure to be candid. Best of friends, ni wá. I mean, growing up together, I mean, we did a lot of things together, no doubt. But mi ò ever mọ̀ wípé ó ní such feelings for me. Huh?
It's okay, babe.
Yes, darling.
Do you still love me?
Come on. I never stopped loving you a second.
Are you sure?
Of course. You know I love you, baby. Come on. Huh? Come on. I love you so much.
Ọ̀rọ̀ ayé jò, ọ̀rọ̀ ayé jò, kò yé mi, kò yé wọ, àṣírí láyé tá ń gbé, ìfẹ́ ló so gbogbo wa pọ̀ láyé, Ṣé ti gbọ́ kẹ́yà gbọ́ ọ̀rọ̀ yìí rújú o. Àdúrà ni ẹ gbà o, àdúrà ní gbà o.
Ọmọlẹ́wà.
Ṣé ti gbọ́ pa èyí kò má lé. Ọ̀rọ̀ ayé kò lè kádàrá ní ẹbí. Ló mú ní rìnrìn àjò tí ó yé ni kádàrá ní ẹbí rẹ̀ ọ́. Kádàrá ní ẹbí rẹ̀ ọ́. Kádàrá ní ẹbí.
Morning, sir.
Guys, mo fẹ́ kí ẹ bá mi mójútó ìrìn Ọmọlẹ́wà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ó ní àwọn nǹkan kan tó ń hide fún mi. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ jẹ́ kó yé mi in the next 24 hours.
But sir, Ọmọlẹ́wà ò gbà ká tẹ̀lé òun jáde mọ́.
Bẹ́ẹ̀ni sir, ìwà ẹ̀ ti yí padà lẹ́nu ọjọ́ mẹ́ta kò ń ṣe.
Oh, shut up. Ìwà ìyípadà ni mo fẹ́ kẹ́ ṣe. Àní mo fẹ́ kẹ́ yín ṣiṣẹ́ yín gẹ́gẹ́ bí iṣẹ́. Ṣó dìgbà tó bá tó gbà fún yín láti tẹ̀lé òun kẹ́ tó ṣiṣẹ́ yín ni?
Kò rí bẹ́ẹ̀ sir, but we try our best.
Oh, shut up. You try your best. Àbí kẹ́ ṣiṣẹ́ yín gẹ́gẹ́ bó ṣe yẹ kó yẹ. Okay?
Yes, sir. Permission to fall out, sir.
Fall out.
Ṣóhun tẹ́ ń ro lọ́kàn yín ni, ṣóhun náà ni ó. Ṣóhun tẹ́ ń ro lọ́kàn yín ni, gbẹ̀wúrẹ́ ní bá ṣe lè jẹun sí.
Ẹ wà náà. Kí ni àǹfààní orógbó yín náà? Ẹ́ kí ni àǹfààní orógbó yín ta pa tí ò láwẹ́? Àjùsẹ́nu bí ká jẹ́ ó korò, àní ká fi dáná oníṣàngó máa bínú. What is your problem? Kí ni mo gbà yín síṣẹ́ fún? Kí ni iṣẹ́ yín bíbá ẹ́? Ẹ́ tẹ̀fi wá dúró títí tí wọ́n fi kó èmi lọ́jà lọ. Really?
Ní tilẹ̀ tó lọ, èmi ò sí mẹ́. Mi lọ toilet, inú toilet gan wà tí mo ti ń gbáriwo. Mo dẹ̀ sá jáde bọ̀ nígbà tí màá fi dé táwọn ti lọ. Wá tí òde ló wà ń bẹ̀. Mi ò sí bẹ̀.
Super story. Ṣo o ti tell me stories tán? Ṣo ti sọ story tán fún mi? Ṣo rí yín pé ṣá? No, I have a problem with you people. And it looks like, in fact, kí mo tẹ́ sọ? Kí ni nǹkan kí ni mo tẹ́ sọ? Ṣòrí, mo ti mọ nǹkan tí màá ṣe. Because ẹ lè wá sọ mi di olórí burúkú bíi tara yín. I do not know where you come from. I don't even care to know. Mo gbà yín síṣẹ́ ni. Kí wàá bá mi ṣiṣẹ́, mo dẹ̀ ń sọ. Ibi tí mo ti ń rí owó tí mo fi san salaries tiyín ni. Mo wà ní jẹ́ kẹ́ sọ mí di olórí burúkú bíi tiyín. Ẹ lè dá mi padà sẹ́sì àárọ̀. Kò possible. You know what we're going to do? Hmm? Ṣòrí, owó oṣù yín èyí tó ń bọ̀, òun ni màá fi di. Period.
Ọ̀gá, ẹ jọ̀ọ́, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má ṣe bẹ́ẹ̀.
Kí má ṣe bẹ́ẹ̀, kí n dáríjì yín. Mo ti gbọ́. Mo láì bó ṣe sọ ẹ̀, nǹkan máa ṣe ni pé ẹ máa wọ changing room nísìn, ẹ máa bá mi bọ́ uniform mi kalẹ̀, iṣẹ́ yín ti máa wà lọ.
Ọ̀gá.
Tó bá ẹ o fẹ́ fògùn kàn mí.
Ẹ má bínú.
O fẹ́ no, o fẹ́ fi ògùn kàn mí.
Rárá o.
Kí má ṣe bẹ́ẹ̀, kí ni ká ṣe sí? Ok, kí ni ká ṣe sí báyìí sìn?
Ọ̀gá, ẹ jọ̀ọ́, bóyá kí n máa yọ díẹ̀ díẹ̀ nínú owó oṣù wa.
Ṣiṣẹ́ mọ̀ pé owó 2 months ni put together, right? But kí n máa yọ owó oṣù yín díẹ̀ díẹ̀. Okay, good. No problem. Mo ti gbọ́ yín. Get the hell out of this place. Èèyàn kúkúrú bìlì sí. Kó bá ti lè gbèyàn kúkúrú síṣẹ́ báyìí, wàhálà ni. You're too egocentric. Ẹ wo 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 wo, jẹ́ sọ fún ẹ, tó bá ti wù yín, ẹ lọ pé gbogbo àwọn brothers yín wá, gbogbo àwọn àdúgbò, àwọn toasters yín, kọ́ wá create scenario. Orú ètò ìṣẹ̀lẹ̀ ẹ̀sìn kan fi kó mi lọ́jà lọ. Màá sọ fún yín ibi tí mo ti wá. Àmà naked sẹ́tù ẹ̀ ni.
Ẹlẹ́gbọ̀n Fẹ́mi, ṣé o dẹ̀ rò pé ọ̀rọ̀ yẹn ò ní náà ń ṣá?
Nígbà tí ń ṣe láàárín lẹ́yìn. Of course, now báwo ló ṣe fẹ́ lẹ́yìn? I mean, this is simple. Yes, we've been friends, nothing but best of friends. Yes, and look, kí ni ìwà yìí báyìí? It is nobody's fault. It is not my fault.
Hey.
Neither is it our own fault.
Òyìnbó pọ̀.
Yes, now, because I mean, ó lè ti ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ nìyẹn. Mo ti apologize, mo ti bẹ̀.
Ọ̀dẹ̀ ló rò pé bó ṣe bẹ́yẹn o ti understand everything.
Of course.
Bí mi ò ní parọ́ fún ẹ o, bóyá kò túnbọ̀ tún lọ fọwọ́ tẹnu dáadáa, kó tún lọ bá, kó tún túnbọ̀ bẹ́ẹ̀ dáadáa dáadáa sí. Because ọmọ yẹn Gbogbo wa la mọ̀ nǹkan tọ́mọ yẹn ṣe fún ẹ. Ọmọ yẹn try nù láìfẹ́ ká má parọ́. Ẹ kí ló tó wá ń wò mí bẹ́ẹ̀? Ṣé kò try nù láìfẹ́ ni? Kí ni ń?
Ó fẹ́ máa sin règún, ó fẹ́ máa bá sin règún àbí?
Mo ń sọ fún ẹ, òótọ́ ọ̀rọ̀ ní délẹ̀ kí ká má mọ̀ bá máa bára wa sọ. Òótọ́ ọ̀rọ̀ nìkan tí mò ń sọ fún ẹ yìí. Ọlọ́run máa yẹ ká ṣe àwọn ìyá o.
Àwọn ìyá ò ló ń ṣe.
Mo mọ̀ nǹkan tí mò ń sọ, mo mọ̀ àwọn ìyá tí mò ń sọ o. Ẹlẹ́gbọ̀n bí yìí, mo wíwà sí máa ká gidi borí bíi fáànù yíbò nìyẹn. Ẹyẹ tálákà ló máa ń la gidi òfò tó máa ń lò yẹn, tálákà nìyẹn. Gbọ́ nǹkan tí mò ń sọ, má lọ ṣe àwọn ìyá, má fi tiẹ̀ kó bá mi. Àjọ ń sùn ni, àjọ ń waṣọ kan náà ni. So tó bá ti ra ẹ mú sìn, automatically ó máa dọ́dọ̀ tèmi náà. Mi ì dẹ̀ fẹ́ lo glory mi tán ní car wash. Jọ ń torí Ọlọ́run, bọ̀dà bí yìí, uncle bí yìí, jọ, mi ò fẹ́ problem ẹlẹ́yẹ, má kó bá mi o.
Àbúrò ẹlẹ́yẹ ló wá kàkà.
Tó bá ti mú ẹ, ó máa mú mi nà ó bọ̀bọ̀ yìí. Bí wàá ṣe máa lo agídí òfò nìyẹn, ó máa kó agídí borí, wàá máa sọ ìwé yìí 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 èbó pọ̀ car wash náà dẹ̀ ní gbogbo ìbò òfò tó gbọ́ yẹn.
Tí ẹ kò Èmi ló kú yẹ o.
Ó kàn help ẹ lásán ni. Ṣèbọ̀ ọ̀rẹ́ mi ni. Mo mọ nǹkan tó lè ṣe, mo dẹ̀ mọ nǹkan tí kò lè ṣe. So the rest assured, kò sí nǹkan kan láàrin wọn àti bàbá mi.
Sarah, mo pé èèyàn mi ni wọ́n. You should be my buddy. Whatever you tell me now, I'll take it for it. So, I believe you.
Ó ṣàmọ̀ pọlọ́pàá ni mí.
The lab arrest us.
Mi ò arrest èèyàn kankan. Bó yẹ kó mọ̀ pé tó bá wá, ó máa múlẹ̀. Tí bá dẹ̀ wá, ó máa tún múlẹ̀ náà ni.
It's okay. Kí lè ṣe yẹn lẹ́yìn?
Alright, kí lè ṣe nìkan ò lè ṣe. Eléyìí a máa fi gbá ẹnu lọ́nu mọ́tò. Ó ti yẹ, but mo ní láti ṣọ́. Jọ bá mi pè kán náà àwọn ọmọ.
Wá. Ọmọ ló ṣẹlẹ̀ pé ọmọ àti fẹ́ràn ọmọ dáadáa ẹ̀ sọ gbogbo nǹkan tí wọ́n fẹ́ mú kò gbọdọ̀ tó bá fi lè wọ́n salary get ẹ̀ so get basket come, right? Right? Yeah. We go.
Mi ò lè fi ẹ́ ṣeré láyé tí mo wá o. Ìfẹ́ mi.
Ẹ bọ̀ eléyìí wọ́n ju eléyìí lọ. So why tẹ́lẹ̀ wà kọ́?
Yes, welcome, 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 darling. Yes, yes.
Asun.
Yes, this is Femi. Yes. Femi, this is my darling Lewa.
Nice meeting you.
Nice meeting you.
Yeah, he seems nice.
Yes, really. Yes, I'm a very nice guy.
Mama polówó ara ẹ̀, wala máa polówó ẹ̀.
I'm nice now.
Yes, you are nice, but let us tell you you're nice.
You guys are hilarious.
Yes, we are.
Okay, baby.
Yes, darling.
I actually have a surprise for you.
Really? A surprise?
You have a surprise for us?
For him, actually.
For me?
Yeah.
For me?
Babe.
No, no, it's all right. He's nasty at times.
Yes.
You guys are so funny.
Yeah.
Calm down.
Yeah, what's the surprise?
Do you even know what I want to tell you?
Do you know?
No, you don't know. I don't know too. So let's just
Crazy right now.
Babe, don't Just ignore him.
down.
Just ignore him, all right?
Okay, babe. I noticed that ever since I started coming here,
yes.
Yes.
Ó dàbí ẹni pé ibi báyìí really wà conducive enough for you. Yeah, oh yeah, for you.
Yes, for us.
For me.
It's okay, babe.
It's all right, darling.
So I just got you a new apartment.
This is small. Wípé last last mo máa padà fi ẹ́ lẹ̀. Máa padà fi ẹ́ lẹ̀ síbi.
We dey go together.
Oga, this na now you wan come leave me for here.
Stop,
Thank you so much.
Landlord. I'm your new landlord. Stop,
See, stop. We love you so much. See, wait, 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 wait.
Stop now. I am your landlord. Stop being your landlord like that.
I am just overwhelmed. I am so happy.
Sit down, jókòó mọ́.
It's good to be happy.
Yes,
happiness is free.
Yeah, sure.
So I am just happy for the two of us.
It's my apartment, not your apartment.
It's for us.
Babe, calm down.
Yes.
I love you too, baby.
Kádàrá máa ti ní káyé. Bá ò bá débi tá mi lọ, ò lè dúró. Bá ò bá Fáyé. Kádàrá ní sọ̀rọ̀ ẹ̀dá káyé. Òun ní ń tì ní káyé. Òun ní oúnjẹ kárìnrìn àjò láyé.
That's not
Òun ní.
Mo sáré, mo ní láti tẹ̀lé. Tí n bá tẹ̀lé, ó máa lọ mọ́ mi lọ. Tó bá lọ wọ kọ́nà mi nǹkan. He has left. Sábà máa bọ̀ tí.
Wà kàn rí pé maintain distance yìí náà ni kó má lose.
Tí mo sọ náà nìyẹn.
Jàǹtẹ̀lé wo tó máa ṣe máa tẹ̀lé díẹ̀ díẹ̀. Má wà too close sọ́dọ̀ ẹ̀.
Ẹ́.
Yes.
Mo sáré jọ, mo mọ nǹkan tí mo wà, mo nǹkan tí mo wà, mo farabalẹ̀. Tí n bá múra mo ṣe wà, ó máa escape wọn lọ́wọ́, mo ní mọ́ ibi tó máa gbà. Tó ti yé ẹ.
Òótọ́ ló sọ, òótọ́ ló sọ.
Ẹ wà tó máa wà too close mọ́.
Jẹ́ aṣáára máa lọ jẹ́jẹ́ bẹ́ẹ̀.
Mo fẹ́ yà bẹ́ẹ̀, mo fẹ́ yà bẹ́ẹ̀ nìyẹn. Ká máa sùn ní báyìí. Tó ṣe. Kó jáde.
Ẹ filẹ̀ ẹja máa wò.
Jẹ́ kí mi fast, jẹ́ kí mi fast, jẹ́ kí mi fast. Mo ṣàmú ìtagbà bí báyìí. Ẹ fi sórí, ẹ fi sọ. Èmi kan mọ̀nà ọkọ̀, mo tún sọ fún ẹ gẹ́gẹ́ bí iṣẹ́ tá a kọ́, iṣẹ́ tá à ń ṣe. Ló máa ó ti yé ẹ. Ṣé wàá bọ̀ smart dáadáa? Mo ṣé mi nìkan lè máa dá ọgbẹ̀lẹ̀ lórí pé torí pé mo jẹ́ driver, pé mo drive yín. Ó ti yé yín.
Náà dálẹ̀.
Bọ́yọ̀ ọlọ́wà jẹ́ kó wá rọ̀ fún mi, máa nà nírọ̀lẹ́ yìí. Màá máa nà bí. Go! You're very stupid.
Wà kàn rí pé maintain distance yìí náà ni kó má lose. Ẹ jẹ́ dúró káwọn bẹ́ẹ̀. This is it. This is the fact we need.
Exactly. Nǹkan tí mi yọ̀ fẹ́ gangan lélẹ̀.
Officers, so what are we waiting for? We should go home. Ẹ jẹ́ ká máa lọ́lé. No, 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 ẹ má ti jẹ́ ká lọ. Ẹ jẹ́ ká dúró kó bọ́ síta. Ó lè jẹ́ pé fact mi àmà gádà láti ibi tó bá ti bọ́ síta yẹn. Ká bá ṣe dúró síbẹ̀ tá a ṣe pẹ́ tó sí níbí. A lè rí fact mi.
You're right.
You get point, you get point, you get point. You can relax. Can you imagine?
This boy.
Jẹ́ ti gbọ́ kẹ́yà gbọ́ ọ̀rọ̀ yìí farasin. Ṣé ti gbọ́ kẹ́yà gbọ́ ọ̀rọ̀ yìí rújú
Ọ̀dọ̀ bọ́yẹ̀ ló máa lọ sir.
Okay?
o.
Bẹ́ẹ̀ni sir, ó dàbí pé ó ṣe get new apartment fún ni because I monitor wọn débẹ̀ ni sir.
Exactly.
With my money, you can go.
Àní kò sáyé ẹnìkan ọ̀rọ̀ ìrújú o.
Yes, sir.
Ṣóhun tẹ́ ń ro lọ́kàn yín ni, ṣóhun náà ni o.
Má sọ mi lẹ́nu. Ó ti sọ fún ẹ látẹ̀kọ́ mi ìbínú mọ́, mo ti gbọ́ ọkọ̀ tó sọ.
Ṣóhun tẹ́ ń ro lọ́kàn yín ni, pé wẹ́rẹ́ ní bá ṣe lè jẹun sí.
That is, ìjọ òní ni wọ́n wá kí mi ní ilé tí wọ́n ṣe.
Are you joking? Kí wá kí ẹ nílé tíyàwó ẹ gbà fún ẹ. Wá máa lọ, I have customers to attend to. Mo mọ̀ pé wọ́n ní náà. Ṣé wọ́n náà fi sára ₦1,000? Because òun sọ ń sìn pé èmi náà bẹ́ẹ̀ ni pé mi ìmọ̀ pé wọ́n ló wà wájú mi. Just, I don't want to have this conversation with you. Wá máa lọ.
Jẹ́ ká máa
You don't like the next one. So ó better kó máa lọ sí. Mi fẹ́ pariwo, I don't want to get angry. Wá máa lọ.
Ìyàwó, kí wọ́n lórí tó lọ́kọ ẹ̀ lọ wá sí ọbẹ̀ fún látẹ̀ṣán bí àwọn èṣe ní.
Ọ̀rọ̀ ìfẹ́ ju bá ṣe lọ. Ọ̀rọ̀ ìfẹ́ ju bá ṣe rò lọ. Kádàrá ṣàgbà ẹ̀dá. Kádàrá mi lókun o. Ìmọ̀lẹ̀ ló wà kiri. Ìfẹ́ dúró fẹ́ sọ̀rọ̀. Kádàrá mi ó ń wẹ́ ní dáadáa dúró. Ọ̀rọ̀ yìí wọnú.
Daddy, what's happening? Ṣé anybody ṣe yín ni?
Nothing.
Because you've been cold to me these days. Okay, you know, I'm your daughter and you can always talk to me. Please. Hmm? Kí ló ṣẹlẹ̀?
I said I'm fine!
I'm fine. I'm okay. I'm cool. I said I'm fine. I'm fine. I'm okay. I'm cool. I'm cool.
Àṣírí láyé tá ń gbé.
I'm all right.
Tá ń gbé tí ó yẹ nìkan kan ká máa. Kádàrá ṣàgbà ẹ̀dá, kádàrá mi lókun o, ìmọ̀lẹ̀ ló wà kiri. Ìfẹ́ dúró fẹ́ sọ̀rọ̀, kádàrá mi ó ń wẹ́ ní dáadáa dúró. Ọ̀rọ̀ yìí wọnú ara wọn ni. Àṣírí láyé tá ń gbé, tá ń gbé tí ó yẹ nìkan kan ká máa bá ń bọ̀ o. Ọ̀rọ̀ wa yé jò, inú ayé jì o. Kò yé mi, kò yé wọ, kò yé wa. Àṣírí láyé tá ń gbé. Kò yé mi. Ìfẹ́ ló so gbogbo wa. Ìfẹ́ ló so lé ayé ró.
Ọmọ kan tí mo rò ni, mi ò fẹ́ kó máa ṣiṣẹ́ ní under anybody mọ́. Like, I want you to be CEO. So, tó bá lè ronú any business, just let me know the estimate and I will foot it.
Wow. Are you serious?
Yeah, baby, I'm serious.
Thank you so much, darling. Hey, I can't love you less, you know, for real. I just can't love you less. Baby, kí ni mo máa ṣe fún ẹ? I mean, láti san gbogbo oore tó ń ṣe fún mi.
Babe, just love me.
I will love you to the very last drop of the blood in my veins, baby. That I promise you. I love you so much.
I love you too, baby.
You won't believe it. Ẹ̀gbọ́n nǹkan tó tẹ̀ ṣẹlẹ̀ sí mi láti bá tí mo ti mọ̀ ẹ́. I never thought, I mean, these are things I never thought would happen in the next 10 years of my life. Yes, baby.
Baby, I actually wanted to think about something. Wait, let me. Okay. I actually want you to think about something.
What's that, baby?
Like, tí mi ò bá ṣe kíní fún ẹ, if it's God's plan for you, definitely someone else will do it. Do you know that?
True.
So it's just as if I'm doing this for myself. Hmm? I don't want you to feel like, hey, you just owe me something because I'm doing all of this for you. Hmm?
I love you so much.
I love you too, baby.
I love you, baby.
Baby, you know, I told you I don't like driving.
Oh, no, come on. You insisted on that you wanted to drive.
For crying out loud, I still can't fathom this. Tí wọ́n sọ pé omi ló máa ṣẹja jiná. Man, mo ò ní believe ẹ o, Lẹ́wà.
You know what? You're just making noise. Ariwo lásán ló ń pa. Yes, ariwo ló ń pa now. And gbogbo nǹkan tó gbọ́ yẹn true gan.
True. Really? Oh, God. Ah ah. Ẹ máa gbọ́rọ̀ lẹ́nu dídìrín. Really? And you still have the gut to face me, to look at me in the face and tell me that?
Oh.
Really?
Okay.
Àwa wí kàtó kàtó sọ̀rọ̀ kàtó wá sọ bọ̀. Riffraff here. Ó fi èmi lẹ̀. And you have to go for someone lesser? Man, you're cheap. Really?
For your information, presently mo ti lóyún fún.
You heard me right.
Oyún yẹn dẹ̀ máa bàjẹ́ mọ́ ẹ lára.
Ah, kí ló dé?
Kí ni òde? I do not know why I have to really warn myself. Because ọmọ tó bá jẹ́ ọmọ orí àkìtàn tó bá wá sórí bed, ó máa sáré padà lọ sórí àkìtàn ẹni. Because ó fi pé life òun better bed. Yeah, because you're riffraff. Kò rẹ̀ sí, I mean, ẹgbẹ́ yẹlẹyẹ máa wọ́tọ̀ now, so why do I have to bother you? Anyways, tí o bá fẹ́ kí oyún yẹn bàjẹ́ mọ́ ẹ lára nísìn, àbí some all the time, you leave my space.
Before ọkọ̀ tó sọ, I'm going to see him, so just fuck off.
Ìyẹn ni mo fi ẹ́ pè tẹ́lẹ̀. Mo gbọ́ ẹranko lásán lásán yẹn. Lásán. Kí ló tó fẹsẹ̀ balẹ̀?
Nga kàyà o, ẹ̀rí pé ó lè jù o.
Ẹ ọ̀gá.
Níbo lọ̀rọ̀ yìí ti ń gbé wọn wá?
Sorry, ọ̀gá, sorry, I dey come.
Ṣe bẹ́ẹ̀ kọ́. Ọmọ ẹ̀jẹ̀ fọwọ́ lẹ́rọ̀ ká máa wò ṣe bọ̀nà. Ṣé bẹ́ẹ̀ ni ṣe bẹ́ẹ̀ kọ́? Ẹ̀jẹ̀ àfọwọ́ lẹ́rọ̀ ká máa wò ṣe bọ̀nà. Ẹ̀rí gbóga.
Ọ̀gá.
Nga kàyà o. Ẹ̀rí pé ó lè jù o. Níbo lọ̀rọ̀ yìí ti ń gbé wọn?
She no know say e be soldier.
I be soldier, I stand now.
See as you dey talk, see as you dey do. I no dis aboki. See, mo báwo lè máa jẹ́ máa dojú àwọn sójà ń ta. Wọ́n bó ṣe ń ṣe.
Imagine.
Wọ́n bó ṣe ń ṣe.
Ẹ bó ṣe rí. Ọ̀gbẹ́ni stand well well jàre, ẹ wẹ bó ṣe stagger.
Wá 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 wá. Ọ̀gbọ́n yóò yé àtẹ̀mú tó ti rà sọ. Aṣọ ìlú dàbí aṣọ gbà tó bá kó aṣọ mẹjọ Jídé kò sọkọ fún un. Àbó bó ṣe rí.
Òun ló tóbi bíi ti ìkọ́ni àtàlà níyàn yìí.
Àbórí. Gbogbo bí báyìí.
Ó fẹ́ sọ.
Bó ṣe rí. Àwọn sójà tó máa dójú tí wọ́n gbòòrò lélẹ́yìí náà.
Kó ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún mi. Wetin happen now?
Ǹjẹ́ o believe pé àwọn sójà ló wá bust mi mọ́lẹ̀ ṣá?
Sójà?
Yes.
Kí ló ṣe fún sójà tó fún wa ń bust ẹ̀ mọ́lẹ̀? Wetin happen? Kí ló rà ń gba sójà?
Ẹ jọ, kí ni o fẹ́ máa bá sójà rò?
Sójà wa bust ẹ̀ mọ́lẹ̀. Wait, tí sójà bá wá bust ẹ̀ mọ́lẹ̀, báwo ló ṣe débí?
Ọlọ́run mà ló yọ mí. Sórí ibi tó ti ń gbé mi lọ báyìí, ìkọ́nà ọkọ̀ pariwo park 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 park, táwọn yòókù gbọ́ báyìí tí wọ́n ṣe bẹ́ mọ́lẹ̀ nìyẹn. Sórí slightest opportunity tí mo rí láti gbéra báyìí, ọmọ, mo jápa ní straight up.
Ó lágbára o. But ta ni wá ṣẹ̀ tó débi pé ọ̀rọ̀ sójà ló kù? Ta mo irú ọ̀rọ̀ yìí, ṣé kò ń ṣe pé Dásọ́lá ló wà behind this? Ṣé kò ń ṣe Dásọ́lá ṣá?
Dásọ́lá?
Yes now.
No, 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 no. Ah, no, come on. Dásọ́lá báwo?
Ah, má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ now. Ah, ah.
Look, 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 kò lè jẹ́ Dásọ́lá. Because bí tèmi àti Dásọ́lá bá jà, kò ń ṣe bí kakú náà.
Má sọ̀rọ̀ bẹ́ẹ̀, you don't trust anybody.
No, it can't be, it can't be.
Èèyàn tó wò ṣùṣù tó pe sójà, ah, sójà.
You know what? Yeah. Fún mi fóònù ẹ̀, fún mi fóònù ẹ̀, mo fẹ́ pe Lẹ́wà.
Okay.
So I could tell her what's going on with me.
Ó mọ ohun tó ṣẹlẹ̀, èmi náà fẹ́ attend sí àwọn èèyàn nílé, so.
It's alright, no problem.
Ó vex me.
Ìfẹ́ ni ìfẹ́ mi. Ìfẹ́ ni ìfẹ́ mi sí ẹ.
Sorry, oh, madam.
Ìfẹ́ ni ìfẹ́ ni ẹ. Ìfẹ́ mi ni ìfẹ́ mi sí ẹ. Àmọ́ a nífẹ̀ẹ́ ara wa. Àmọ́ bí ti fẹ́ tinú
Madam, wake up.
Ìfẹ́ ni ìfẹ́ mi sí ẹ. Mi ò lè fi ẹ́ ṣe.
Person go dey greet you, you no go answer.
Wetin happen? Wetin I do? Ah, every time, every time you call this house, I go greet you, you no go answer me. I offend you? Ah, imagine, you no off car.
Èmi ló kú yẹ o.
You go inside now, car, you know.
Ìfẹ́ mi sí ẹ.
Wow.
Ìfẹ́ ni ìfẹ́ mi sí ẹ.
Daddy, what was that stunt you pulled?
Stunt?
Daddy, mo mọ̀ yín. Tẹ́ bá fẹ́ báyọ̀ jà, ẹ máa ń ṣe tagbára tagbára tìpó ni. Kí ni poor boy yẹn ṣe fún yín now? For crying out loud.
Now I got you. So, o mọ̀ pé poor boy ni kó tó máa flirt around pẹ̀lú ẹ. You are a disgrace to this family.
Daddy, ó yẹ kẹ́ máa dúpẹ́ ní pé anything ò ṣe. Because tó bá yẹ pé anything ṣe ni, I know what I should have done. Daddy, I'm pregnant for him. Mo ti lóyún fún now. Eh? And I love him so much. Ẹ jọ̀ọ́ now.
Ọ̀rọ̀ ayé jò kò yé mi, kò yé wọ́, àṣírí láyé tá ń gbé. Ìfẹ́ ló so gbogbo wa pọ̀ láyé. Ṣé ti gbọ́ kẹ́yà gbọ́ ọ̀rọ̀ yìí rújú o.
Kí ló dé gan? Kí ló dé? Ah!
Gbà o.
Ẹ ọmọ pé tó bá ti ń di pé ó mọ́rọ̀ owó dání ìsìn, mi ò fi taratara like ẹ̀. Ẹ má máa bá mi sọ̀rọ̀ owó because mélòó lèmi fúnra mi ní tí mo fẹ́ máa fi ṣe sàárà ni.
Fẹ́mi, Fẹ́mi.
Wo bọ́bọ́ yìí.
Fẹ́mi.
Bóyá kàwá Hold on, hold on, hold on, hold on.
I don't know what is going on. Look, Lẹ́wà ló ṣe text mi tán sí.
Kí ló ṣe?
Ó sọ pé there's a complication or something. Pé daddy òun ṣẹ́yìn fún òun, something like that.
Ha!
I don't know.
Daddy ẹ̀?
Yes. Please. Mo ní idea hospital to lè wá jọ. I think I should.
Mo hospital tó wà.
Let's go, let's go, please, please, please. Fẹ́mi, let's go.
Mo dẹ̀ ṣe fẹ́ mu gàrí ni now.
Ah, let's go.
Ó yá, ó yá.
Ah.
Aunty Nurse, Mo wà okay, ẹ wò Ẹ ṣé gan ni.
Ṣé wàá pa? Ó lára.
Ẹ ṣé mà.
Ẹ wò, ẹ̀rọ máa jẹjẹ kú jẹun torí inú rírun, ṣe ti gbọ́? Ọlọ́run aṣọ pàdé kẹtẹ ṣe.
Ẹ ṣé gan ma.
Ẹ bá mú nǹkan bọ̀ fún wa.
Okay ma.
Excuse me. Ẹ jọ̀ọ́, mo béèrè Ọmọlẹ́wà.
Lẹ́wà?
Yeah, sorry, Ọmọlẹ́wà Adébọ̀wálé, yes.
Ẹ hold on.
Ẹ jọ̀ọ́, kí ni condition ẹ, kí ni situation ẹ, báwo ló ṣe feel? Ẹ jọ̀ọ́.
Oh, okay. Doctor attend.
Oh, attend.
Mo ní kí doctor
Ẹ lọ jókòó.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè bá doctor sọ̀rọ̀? I need to know what's up.
Oh, not at all.
I need to talk to doctor.
Tó bá jókòó sí mi ò nílò
Ẹ jọ̀ọ́, ẹ yé pariwo jù. Ẹ jọ̀ọ́, ẹ lọ jókòó.
She's fine.
She's fine. Ah, má pariwo Lẹ́wà báyìí.
Wà fine, don't worry.
Báwo ni?
Ẹni tó wà ward 4 yẹn, omi jọ tó ṣẹ́yìn lost target.
Doctor máa tẹ̀ sí lọ́wọ́.
So, lẹ́yìn wo ló wà ní hospital ni?
Ẹ má Ẹ má
Lẹ́yìn wo ló wà ní hospital?
Sùúrù, ẹni sùúrù.
Wait! Wá!
Ẹni sùúrù.
Tẹ́ bá fẹ́, mo ṣetán láti fún yín. I have money.
Kò ní dá fún owó tó ní. Kò ní dá fún ògógó, kò ní dá fún gbogbo nǹkan tó kó jọ. Oh, ìwọ wà nílé ìwọ̀n fẹ́ láàbì tó dẹ̀ ti pa ìyàwó bọ̀bọ̀ yìí. Tell me.
Yes, Ọmọlẹ́wà.
My daughter.
Nítorí ìwà ń wàrà, ìmọ̀tara ẹni nìkan, ìwọ títorí ẹ ṣe kí ni ó pàyàwó mi. Sọ fún mi, ṣé bí a ṣe bí olówó kọ́lá bí tálíkà? Àbí kí ni mo ṣe fẹ́ yàn máa ráyè? Láti kékeré lẹ ti ń fi kú wá èmi àti ìyá mi ká. Ìyá mi, Àjọkẹ́, ọmọ Agúnbíadé, àjèjì ara rẹ̀ ṣá.
Àjọkẹ́ Agúnbíadé, ọmọ púpọ̀ Yemọja, ìyá tó bí ẹ.
Of course.
Arákùnrin, ẹ wá ń bí. Àlàáfíà fún yín. Ègbé ni fún ẹni tí a fi rán tí kò jẹ, ègbé sì ni fún ẹni tí a ò fi rán tó ń jẹ. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ìyàwó yín ṣẹ̀ṣẹ̀ bímọ ni.
Bẹ́ẹ̀ni, ó bí ọkùnrin.
Ìbá dára kí ẹ gba àwẹ̀ ọlọ́jọ́ 7 pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àdúrà nínú ilé Olúwa, kó bá máa jẹ́ pé o ọmọ tí ẹ wá bí yìí ló máa padà ṣekú pa yín.
What? Ṣekú pa mí?
Bẹ́ẹ̀ ni, ṣekú pa yín. Kò sí nǹkan tí agbára àdúrà ò lè ṣe o. Ẹ má fi ojú di àdúrà. Arákùnrin, ẹ gba àwẹ̀ kẹ má bàa gba àwẹ̀. Ẹ sì gba àdúrà kẹ má bàa gba àdúrà. Àlàáfíà fún yín.
Ikú. Pastor! Pastor! So mo fẹ́ kí ẹ bá mi mú wọn kúrò pátápátá. Àti ìyá àtọmọ mi fẹ́ fojú rí kankan náà mọ́. Good. That is not the problem. Ẹ má worry.
Okay. Let's go.
Guys, guys, ẹ má fumble. No fuck up.
Ó máa ṣe o.
Ó kú. Ó kú ló tún wà níbí báyìí.
So nítorí àìlègbàwẹ̀, nítorí àìlègbàdúrà, lẹ ṣe fẹ́ dá ẹ̀mí mi ní ègbodò. Ẹ tún wá rí mi pa ní kékeré, mo tún wá dàgbà tán, ẹ tún fi kú wá mi kiri. No, you don't deserve to live.
Ló padà bù ẹ lọ́wọ́. Ohun tán ní kò gbàládùra, ó máa gbàdúrà o. Ọ̀tọ̀ lohun tó ṣe, ìkà ló fi ṣe. Gbógun bá jẹ́ ńlá. Ọ̀rọ̀ ìfẹ́ ju bá ṣe rò lọ.